Ẹ ní sùúrù, nǹkan tẹ́ sọ ó máa yé yẹn, farabalẹ̀, àbáyín jà. Ẹ kàn ka Quran yẹn, lè sọ fún wa pé ẹ fẹ́ hadith. Quran ta fún yín sìn, ẹ kàn ká kẹ̀dẹ̀ tú fún wa. Nǹkan tá a fẹ́ nìyẹn, ẹ ṣe.
A ṣáà lè kà á.
Allah wife afẹ́ kí Mr. Mohammed kà. Mr. Mohammed, ẹ ṣí máìkì yín kẹka fún wa, ẹ ṣe.
Òun náà ẹ dá padà sátì bẹ̀rẹ̀ sẹ́ẹ̀.
Ẹ mọ̀ pé ẹ sọ pé ẹ accept hadith tá a mú wa. Tí ẹ bá ti lè ka Quran, bí a kẹ bọ́lẹ̀, àwọn ò fẹ́ pariwo. Ẹ ka Quran.
Èmi ò wá bá yín pariwo, èmi náà sọ fún yín wípé ṣẹ́rí gbogbo bí pẹ̀lú as Kùránì tẹ mú wá yìí.
No, ẹni sùúrù, ẹni sùúrù, Mr. Mohammed, ẹni sùúrù. Àwọn ẹ máa gbọ́, àwọn ò fẹ́ jà pátá bá a ṣe wà.
Kùránì tẹ mú wá yìí.
Ẹni sùúrù, àfẹ́ jà pátá. Ẹni ẹ̀ gbà this àti gbọ́ báyìí. Ẹ ka Quran, nǹkan tá a fẹ́ ń sìn ni àti mú Quran wá, àmàdì sí fún yín. Ẹ ka Quran yìí ká dẹ̀ bẹ̀rẹ̀ láti bẹ̀ àti fún ẹ̀yin ní new topic, so ẹ ṣe.
Ó yá, mò ń bọ̀, ẹ jẹ́ n wá tó bá jẹ́ kí lórí ibẹ̀ yẹn, ó yá, ẹ jẹ́ n wá tẹ́yín lọ́rùn bẹ́ẹ̀ kí n ka translated ẹ̀ ní àbí Arabic?
Ẹ tẹ́ wa lọ́rùn. Ẹ ka no, ẹ máa ka no, Arabic lẹ máa ka, ẹ máa wá tu fún wa.
Ó ní wàá máa ń kánà lé nàbí yìí, ṣé ń gbọ́ mi o? An yugila wà máa ń yugila líyàtì bímọ́n ala yawmil qiyamah summa tuwana kulli nafsi man kasabati wa hum la yuzlamuna. Ìdí tọ́lọ̀ wa ń sọ fún wa ní ni pé.
Àìwò.
Nígbàpọ̀ ní kọ.
Wọ́n wá túmọ̀ lọ ni.
Ókè bí ọlọ́wọ́ vote yẹn náà, yes ni o.
Ọbaṣọlá, kí ló máa fà á?
Ẹgbá pikin. So fún ẹ̀yin tí ẹ bá mọ ọgbọ́n táwọn Muslim máa ń ṣe, ọjọ́ tẹ bá ti pàdé wọn, tẹ bá ti kà nǹkan fún wọn tí ò bá ní favour wọn, wọ́n máa lọ́wọ́n gbàwé yẹn.
Ẹ̀gbá pikin yẹn ọ̀rẹ́ mi.
Ah, ọ̀rọ̀ wọn yìí ó lágbára.
Ẹ̀gbá pikin yẹn ọ̀rẹ́ mi ni.
Ok, wọ́n á lọ́wọ́n accept àdìsí yẹn. Tó bá jẹ́ àdìsí tó dùn mọ́ wọn, wọ́n á lọ́wọ́n fẹ́ àfúnsìn pé kọ́ ka Quran, wọn ò lè kà. So fẹ́ni tí ò bá mọ̀, Muhammadu bá òkú sùn o, wọ́n lè máa jiyàn kò rí bẹ́ẹ̀, ó rí bẹ́ẹ̀. Ẹ lọ kà á. Tẹ bá ládìsí yẹn ó dọ̀ yìí àbí sọ yìí ni, ẹ kọ́kọ́ lọ kà á ná. Nǹkan tẹ́ ẹ̀ tí gbọ́ rí, ẹ ti sáré ń sọ pé dọ̀ yìí fò ni. Ah, kí ló táwọn ará bíi tó rí báyìí náà, ó tí ì gbọ́ nǹkan rí, ó wá gbọ́ lénìí, ó sáré ní fake ni. Ah, ah.
Olówó Èkó.
Èmi wọ́n ẹ jẹ́ ká máa kà á lọ, ẹ jọ̀ọ́.
Kalẹ́ o.
Ẹ kàlẹ́.
Ẹ kú ètò.
Yeah.
Olówó Èkó àti gbogbo ilé, mo kí everybody. Ẹ jọ̀ọ́, ṣé mo lè sọ nǹkan kan?
À ń gbọ́ yín.
Aha, ọ̀dọ́ nǹkan tí mo fẹ́ sọ, ẹ má bínú o, ẹ má bínú, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bínú. Nǹkan tẹ́mi kàn fẹ́ sọ ni pé ẹ jọ̀ọ́, kí ni nǹkan tí a fẹ́ gbà àbí kí ni nǹkan tí everybody fẹ́ gbà nínú kí Christianity, Islam àti àwọn oníṣẹ̀ṣe àbẹ́yìn oníṣẹ̀ṣe ká máa tàkò ẹ̀sìn ara wa, ká máa bẹ̀sìn kan jẹ́, ká máa kí ni nǹkan tá a fẹ́ gbà gan bẹ̀ gan? Ṣé yẹn
Nah, ìpínlẹ̀ jẹ́ ń dá yín lóhùn.
Ṣé ṣé yẹn máa mú Ẹjọ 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 ẹjọ, ṣé yẹn máa mú kí ilẹ̀ Yorùbá tẹ̀síwájú ni àbò máa jẹ́ kí Nàìjíríà dáa?
Mo fẹ́ ẹ jẹ́ ń sáré dá yín lóhùn. Ẹ jẹ́ ń dá yín lóhùn ibi tẹ́ ẹ lọ. No, ẹ má ṣe yọ̀nà, ẹ jẹ́ ká dá ẹ jẹ́ ká dá yín lóhùn, Dìpílà, ẹ jẹ́ ká dá yín lóhùn. Tẹ́yìn náà mọ̀, ẹ jẹ́ ń dá yín lóhùn.
Promote ní wàhálà ló yẹ ká máa bára wa fà?
Dìpílà, ẹ jẹ́ ká dá yín lóhùn. Ṣé lẹ́yìn yẹn, ṣé lẹ́yìn ìbéèrè ṣẹ́ tó fẹ́ sọ̀rọ̀ ni?
Ẹ máa gbọ́, ẹ wo rice. Ok sir, ok.
Ẹ ti ẹ̀yin lẹ́ béèrè béèrè, ẹ jẹ́ ká dá yín lóhùn náà. Ṣẹ́ tó fẹ́ sọ̀rọ̀ míì ni? Ẹ̀hún tẹ ẹ lè ṣí máìkì yín. Tẹ bá ọdún 2 sẹ́yìn sìn, ṣe rí oníṣẹ̀ṣe kan kó sọ̀rọ̀ sí Muslim? Dìpílà.
Yes sir, yes, mo ń gbọ́ sir.
Ṣe ti rí oníṣẹ̀ṣe kan kó bọ́ta kó máa sọ̀rọ̀ bí wọ́n ṣe party, ó wá gbé mic, ó wá ń bú Muslim? Ṣe rí ní ọdún 2 sẹ́yìn?
Ẹ àfẹ́ rí lóòótọ́ lóòótọ́.
No, ṣe ẹni sùn, ṣe òótọ́ làwọn afẹ́ ń bí o, ṣe rí rí?
Mi ò tí ì rí rí, mi ò tí ì rí.
So tẹ bá kà ń sìn, tí bá ka ọdún 10, 20, 30 sẹ́yìn, ṣe rí Muslim kó máa bú oníṣẹ̀ṣe àbẹ́ ẹ̀ rí?
Ó pọ̀ dáadáa, ìyẹn ti wà tipẹ́tipẹ́.
So tẹ bá wá rí, ẹ máa gbé ẹwọn jẹ́ wá correct yín dáadáa o. Ní bíbà tẹ rí wa yìí, Kí lẹ rí tẹ́ fi láà ń bú Muhammed, àbá ń bú Allah, àbá ń bú Muslim? Ẹ má bínú. Ṣé mọ̀ pé ìwé wọn là ń ẹ má bínú náà, ẹ jẹ́ kẹ́mi dá yín lóhùn tán. Ìwé wọn là ń kà o, a máa kà this, a máa ka Quran. Nǹkan táwa wá ń ṣe nìyẹn. Ṣe rí yàtọ̀ ńbẹ àtẹni tó mú mic tó ń dé, ó lóun ṣe wáàsì bí àpẹẹrẹ ń sìn, wọ́n pè kan ní Sheikh Ajá, kan ní Sheikh Ajani Bello. Ó yìí ṣe wáàsí kan lẹ́nujọ́ mẹ́ta, ilé ọba ló wà, ọba ló pé o. Ó sọ fọ́ba yẹn pé àwọn alálẹ̀ yín dà, ẹ jẹ́ wá nǹkan, ẹ wá nǹkan míì sọ àwọn alálẹ̀ kẹ̀, àwọn alálẹ̀ tó rí. Ó ń yẹ lójú ọba tó pè ẹ́ sí nǹkan. Ó tún ṣe mí lọ́yọ̀ọ́, ó ní ẹ tí ìríyàn fi jọba, Ifá yín ò sọ̀rọ̀ mọ́ ni, ẹ jẹ́ lọ kó dànù. Ṣe ń gbọ́rọ̀ o? Tó dẹ̀ mọ̀ pọ́ wọn kan lọ́wọ́ nífá. Ẹni sùúrù, ẹni sùúrù. Ó dẹ̀ mọ̀ pọ́ wọn kan lọ nífá. Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, mélòó la fẹ́ kà tọ́wọ́n àfáà ti ń ṣe láì mọ iye ọdún? So Mr. Dipila tẹ́ tó wá sókè, ó yẹ kẹ́yìn náà ro ọ̀rọ̀ tẹ́ fẹ́ wá béèrè. Àwọn òde bú wọn, àwa náà kàn ní nǹkan ta kàánú ìwé wọn ká kàn máa kà síta. Tí àáfàá àgbàlagbà bàbá bọ́tà àlùfáà ṣe wá sílé ni, kò ní sọ nípa Muhammadu pé à Muhammadu o, ìgbà tó ń lọ láti Medina tó ń lọ Mẹ́kà o, ó rọ àwọn ìyá kan, ọ̀fun gbẹ wọn, ó fún wọn lómi. Ó rọ àwọn ìyá kan, ebi ń pa wọn, ó fún wọn lóúnjẹ. Ó wá rọ àwọn ọmọ kéékèèké kan, àwọn ọmọ yẹn ń ṣeré, Muhammadu bá wọn ṣeré. Wọn Muslim ò ní sọ bẹ́ẹ̀ rí, wọ́n máa dédé mú wáta ni. Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ẹ̀yìn òbú ànábì, kọ́lọ́n bá wa gbé sínú ànábì ga, kó paná ẹlẹ́bọ rẹ́, kó pa àwọn aláwo rẹ́, kó pa àwọn lọ́ṣun. Bó ṣe máa ṣe nìyẹn. Wọ́n á wá sọ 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 sọ, wọ́n á tún máa dárúkọ lọ pé àwọn babaláwo yẹn wọ́n wọ náà ni. Ṣé ẹ lè sọ ẹ̀sìn tiyín láì má ta bẹ́ẹ̀ ni ẹlẹ́ni ni? Mr. Dipila, ẹ máa béèrè lọ́wọ́ ara yín. So nǹkan tẹ wá sọ lókè yìí, ó jọ bíi kéèyàn wá ṣe àbòsí pẹ̀lú nǹkan tẹ sọ yìí. Tẹ bá wò dáadáa, bí ìgbà téèyàn wá ṣe àbòsí. No, because No, ẹ má bínú, ẹ má bínú.
Hello, hello.
Téèyàn tó wá, ẹ má bínú, ẹ má bínú. Téèyàn tó wá béèrè béèrè ń ta, á rò dáadáa. Nǹkan tí mo fẹ́ lọ sọ yìí, báwo ló ṣe rí? Ẹ wò yàtọ̀ náà. Èèyàn máa dédé bọ́ta, wọ́n fún wa ní ọlùdé ìṣẹ̀ṣe, àáfàá bọ́ta, ó gbé mic níta gbangba, ó ń sọ pé ah, láyé àwọn bàbá wa tán, ayé súnà, ah, kọ́nà bá fọ̀hún kẹ́ àwọn bàbá wa tàná bì, kò sẹ́lẹ́bọ tó gbé rí. Ẹwà ayé ìsìn, wọ́n wá fọ́ wọn oníṣẹ̀ṣe lọ́lùdé. Ó ní kọ́lọ̀ ń bá wa pa àwọn oníṣẹ̀ṣe rẹ, kó máa gbé súnà ànábì ga. Ṣé ilẹ̀ tí wàá jẹ́ Sáúdí ni? Ìrandíran ànábì ò ní ṣoríire. Òun sọ pé kọ́ pa àwọn bàbá tiwa rẹ, kó máa gbé súnà ànábì ga nílẹ̀ wa. Mr. Dipila, ọ̀rọ̀ yìí tí mo sọ kò yẹ kẹ́ sọ̀rọ̀ mọ́. Tó bá jẹ́ mi nìyí, màá bọ́lẹ̀ bẹ́ẹ̀ because ìbéèrè tẹ́ béèrè ìbéèrè yẹn kù díẹ̀ káàtó.
Irọ́ o. Irọ́ mi rí ẹ máa gbọ́ ẹ máa gbọ́. Tó bá yẹ pé yẹn kò fẹ́ ṣàbòsí, ṣé àwọn pé mi béèrè ọ̀rọ̀ ni mo dẹ̀ wá? Ṣé àwọn pé mi béèrè ọ̀rọ̀ ni mo dẹ̀ wá? Mi ò wá, mi ò kì í ṣe pé bóyá mo gbọ́ anybody láìpẹ́ mo sọ pé nǹkan tẹ́nìkan ṣe ò dáa. Nǹkan tí mo ń tẹ́lá sọ ni pé ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta ká gbà ṣe rí, kì í ṣe pé ọmọdé ni mí o. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí o, mo mọ̀ nípa ìṣẹ̀ṣe tẹ̀ ń sọ yìí dáadáa. Mo mọ̀ nípa mùsùlùmí, mo dẹ̀ mọ̀ nípa Christian. Tí ẹ bá wọ ọ̀pọ̀lọpọ̀ ẹni tó wà nínú ìṣẹ̀ṣe tẹ̀ ń sọ yìí nísìn, ó ti gbà kan máa jẹ́ mùsùlùmí tàbí kó tún wà nínú ẹ̀sìn mùsùlùmí yẹn tó ń ṣe méjèèjì papọ̀. Confam lèmi ń sọ fún yín. Tẹ́ bá rí babaláwo lónìí, ṣe rí oníṣẹ̀ṣe kan fúnra rẹ̀, ó jẹ́ kẹ́yìn àwọn tó jẹ́ oníṣẹ̀ṣe tó jẹ́ babaláwo tó tún ṣe
Ẹ má Mr. Pillar, ẹ má gba time wa. Mr. Pillar, Mr. Pillar, Mr. Pillar, ẹ má waste time wa. Ẹ mọ̀ kọ́ tẹ́ máa ṣe lélẹ̀.
àwọn tó tún kírun, àwọn tó tún kírun babaláwo ńkọ́?
Mr. Pillar, ẹ ní sùúrù, Mr. Pillar, Mr.
Ẹ máa lọ.
Pillar.
Àti gbọ́ gbogbo ilé
Ṣé ẹ mọ̀ kọ́ tẹ́ máa ṣe? Ẹ mọ̀ kọ́ tẹ́ máa ṣe? Ẹ mọ̀ kọ́ tẹ́ máa ṣe? Ẹ lọ ṣe fídíò, ẹ lọ ṣe fídíò kẹ́ fi pe àwọn àáfàá ṣàkíyèsí pé kí gbogbo àwọn àáfàá ṣe meeting.
Ẹ lọ sórí péjì yín kẹ lọ
Tó bá ti ń ṣe wáàsí, kọ́ máa sọ̀rọ̀ bá ṣẹ̀ṣẹ̀ mọ́. Ẹ kọ́kọ́ lọ ṣèyẹn lọ́dọ̀ yín. Ààbò sí tẹ gbé wá yẹn kò lè wọ́ọ̀kì bí báyìí.
Àwọn máa wá bí àwọn ṣe gbá, àwọn ṣàwò táwa Ta ló ní kí wọ́n máa ka gbogbo nǹkan tẹ̀ ń ṣe?
Ṣóyè yín, àwọn ò tiẹ̀ tí ì bú àfa àbú Mọ̀mọ́dù àbú àlá.
Kí ló kàn?
À ń ka Quran àdìsí ni, so ẹ jọ.
Kí ló kàn? Wọ́n sọ fún yín pé Yorùbá lẹ́sìn ni, Yorùbá ò lẹ́sìn.
Ẹ wo àwọn tí ó ń jà fún yìí o. Ọ wà níbi program Alágùsí àti Adépọ̀jù tí wọ́n jọ ń tú Kúránì ní Báíbù tukutu o. Àwọn tó sì ń wá peace nu.
Wọ́n ń wá peace ní tòótọ́. Orí yín, orí gbogbo wọn ti
Ṣọlá ṣe ẹ jẹ́ sọ báwa bí Yẹ̀mí ṣe ń darí àwa ìṣẹ̀rá wa. Àwọn ò nílò láti ẹ̀ ti mọ̀ bí àríyàn bí kan àbá àríyàn bí kan. Tó bá ti gbé ọ̀rọ̀ wá ti mì sí ẹ̀.
Tó bá ti sọ̀rọ̀, yẹn á ti mọ
Ẹ wo ọ̀rọ̀ tó sọ yẹn, ẹni tó ti wà ńlẹ̀ Yorùbá tó ń gbọ́ wọn àfà over 30 years.
Ẹ 30 years kí ni?
wọ́n sọ rádaràdà ọ̀rọ̀ yẹn lẹ́nu bíbá òun gbà wá mọ́rùn.
Over 100 years.
Ẹ̀hùn tó bá tiẹ̀ ń gbọ́n sálẹ̀, ẹ̀hùn Mr. Pillar, Muhammadu òkú tó bá sùn yẹn, àwa máa gba justice fókù yẹn, torí tó fi lè mú Muhammadu lọ bá òkú sùn, ó máa ṣàlàyé nǹkan tó mú tó fi lọ bókú sùn fún wa.
Àwọn kan èèyàn.
Ó dà pa alálejò Sheikh Sugar, ẹ káàbọ̀.
Over 100 years tán ti ń sọ tán jẹ́ káwọn bàbá yẹn gbádùn. Táwọn bàbá ní sùúrù. Ẹ wá rò pé sùúrù táwọn bàbá yẹn ní làwọn ọmọ máa ní. Ẹ ṣe mistake láyé yín.
Ṣúgà, ẹ káàbọ̀.
Over 100.
Ṣúgà, ẹ kalẹ̀, Sheikh Ṣúgà.
Ọkọ Allah help eléyìí.
Blue ẹwọn aláwọ̀ fẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa ka Quran lọ táwọn àlejò tí network wọn dọ̀ yìí.
Ẹ jí ká ka àdìsí ibi tí Muhammadu ti jí pátá gbé.
Ẹ ok, ẹ Quran yẹn náà ló wà mí báyìí, ẹ bá a gbé sí.
Kò sígbà tá a wá sí live tí network àwọn ọmọ ọkọ̀ yìí wà sọ yìí, network yẹn máa ń dúró pa ni.
So ẹ mọ̀ nǹkan tó shock wọn, wọ́n tún wò pé ah, ànábì bókù sùn kẹ̀yìn mi ò gbọ́ rí, tó yẹ kó wá farabalẹ̀ kó lọ gbádìí sí yẹn, kó lọ ṣèwádìí. Ṣé àwọn ará Saudi, ṣé wọ́n máa rí bọ̀dá wọn tì ní? Ṣé àmọ̀ pé Muhammadu bọ̀dá àwọn kan ló jẹ́ Saudi ni? Wọn ò lè rí bọ̀dá wọn tì náà. Wọ́n ti rí bí bọ̀dá wọn ṣe ṣe, wọ́n dẹ̀ sọ ìgbésí ayé bọ̀dá wọn nìyẹn náà, yín wá fẹ́ máa bá wọn yí. So aláwa ìfẹ́ jẹ́ àlọ́, let's go.
Aláwa.
Aláwa ìṣaláwa ìfẹ́ wà ń bẹ̀.
Aláwa ìfúnni lọ gbẹnu sí máìkì ni.
Bí aláwa ìṣe lọ fọ́ àlá lẹ́nu.
Ẹ má bínú.
Aláwa ìfúnni lọ sọ aláàbù.
Ẹ má bínú, ẹ mọ̀ pé duty mi kí n máa service Allah every night ni, ẹ mọ̀ kò easy.
Akànbí, ẹgbẹ́ fọ́tò àlá yẹn sí káwọn yẹn sáré rí ọlọ́wọ́ ọ̀tún méjì yẹn.
Ẹ káalẹ́ o, mo kí gbogbo ilé o.
Kalẹ̀.
Lóde.
Ẹ káalẹ́ mà, ẹ káalẹ́ mà, ẹ gbóhùn sókè mà.
Ẹgbọ́n sókè wa.
Lọ́dọ̀ kan wá kí wa ní.